Yorùbá Nation. A kí gbogbo wa pé a kú pàdé o. Ọlọ́run ò ní jẹ́ àsòdè lọ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé a máa ń bẹ̀rẹ̀ ìrìn àjò wa pẹ̀lú àdúrà bẹ̀rẹ̀ ni. Ẹ ṣàdúrà bẹ̀rẹ̀ fún wa. Ṣe mùsùlùmí ni? Ẹ ṣàdúrà bẹ̀rẹ̀ fún wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pa á mọ́ láti jọjọ, tó dẹ̀ tún dá wa padà ní ẹ̀ní yìí. Ẹ jẹ́ á dá ọpẹ́ mẹ́ta fún Ọlọ́run. Gbogbo ìgbà tá a bá máa lò ń bí, Ọlọ́run bá fi ṣẹ̀ṣọ́ wa. Orílẹ̀-èdè olómìnira Yorùbá tá à ń béèrè fún, Ọlọ́run jẹ́ kó wá sí ìmúṣẹ ní kíákíá. Ọlọ́run á rìn wá lọ. Aláàlá.
Sáwọn Kìrìsìtẹ́nì àríwájú dé. Ọyẹ máa fún aládùá.
Ní orúkọ Jésù.
Amen.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ rẹ̀ ga.
Mímọ́.
Nítorí fún oore ọ̀fẹ́ la tó rí gbà. Èyí tí ẹ ti kó wa yọ nínú ewu tó wà nínú ayé. A sọ pé ẹ ṣé, Olúwa gba ọpẹ́ wa. Arúgbó ọjọ́, ọyẹ gba ọ̀yẹ́ wa. A fẹ́ bẹ̀rẹ̀ ìpàdé ní wákàtí àti àkókò. Ẹ̀yin ní Álífà àti Òmégà, ẹni síwájú àti ẹni ìkẹyìn. A fẹ́ kí ẹ máa bá wa lọ. Ọlọ́run àgbáyé, ọyẹ ṣe bẹ́ẹ̀. A fẹ́ ọgbọ́n ìmọ̀ òye, ọgbọ́n Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, arúgbó ọjọ́, ọyẹ yọ̀ǹda ẹ̀ fún wa. Arúgbó ọjọ́, ọyẹ yọ̀ǹda ẹ̀ fún wa. A béèrè fún agbára èyí tó ń tẹ́ jẹgun àjàyè, èyí tó téèyàn fi ráàánú gbà. Ọlọ́run àgbáyé, ọyẹ yọ̀ǹda ẹ̀ fún wa. Ògo ni fún la lókè ọ̀run. A fi gbogbo àwọn ikọ̀ àti ìríjú èyí tó ń darí wa, arúgbó ọjọ́, ẹ̀yẹ máa bá wa darí wọn. Sí ipa ọgbọ́n, sí ipa òye, arúgbó ọjọ́, ẹ máa bá wa darí wọn. A fi àwọn tó wà ní òkè náà lólúwa lọ, arúgbó ọjọ́, agbára láti jẹ́ kí wọn fi ní jáwálẹ̀, arúgbó ọjọ́, ọyẹ yọ̀ǹda ẹ̀ fún wọn. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró tán, Ọlọ́run àgbáyé, má jẹ́ wọn fi wá ṣàwátì. Ògo ni fún la lókè ọ̀run. Jésù Olúwa wa.
Ayọ̀lẹ̀ ẹ̀yẹ fún aládùá kẹta. Ní ṣókí, ní ṣókí, ní ṣókí.
Ìbà kọ́dá o, ìbà ṣẹ̀dá, ẹ̀yin tó láyé, ẹ̀yin tó lórígun mẹ́rẹ̀ẹ̀rin, àṣèbà o. A fẹ́ bẹ̀rẹ̀ ìpàdé báyìí, ẹ̀yin tó láyé máa bá wa lọ. Èdè àìyedè tí máa ń múyàn tí pàdé fi máa ń dàrú, ẹ má yẹ kó ṣẹlẹ̀ sí wa láàrin. Ẹ̀ tá a bá parí ìpàdé náà, ẹ má jẹ́ ká délé tàdí. Ẹ gbogbo àwọn tó wá láti ọ̀nà tó jìn àtàwọn tó wà nílùú Ìsẹ́yìn, ẹ jẹ́ ká bá lé látàláfíà o. Ẹ̀wọ̀n aburú ẹ má jàgbọ́ sẹ́nì kọ̀ọ̀kan wa o. Ilé wa, ọ̀nà wa kó má gbóná òdì, kó má tutù òde o. Ẹ gbogbo ohun tí a wá ń lépa ní rere ní orílẹ̀-èdè Yorùbá náà, ẹ̀yin tó la ẹjọ́ bọ́ sí wa láwùn àtàláfíà. Ẹni tá a fi ṣe olórí wa náà tó gbogbo ogun wàhálà, ogun ìdààmú, ẹ má jọ ṣẹlẹ̀ sí o. Àtàwọn tó wà lókè, ẹ má jọ ṣẹlẹ̀ sí wa, gbogbo òkè ògùn lápapọ̀, àtàwọn tó wà látòtú, àtàwọn tó wà tí ò tí ì dé tó irúmọlẹ̀ gbámọ̀lẹ̀, ẹ ṣọ́ wa o. Ẹ já parí ìpàdé látàláfíà o. Àbọ̀ mi rèé o. Òkú gbẹ mídíà.
Anthem wa. One, two, three, go. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation.
No going back.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho. Ìgbòho.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. A dá ọpẹ́ fún Ọlọ́run, a tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú wa ní Muhammad, ọba tí ó sọ wa lọ láti ìjẹjọ, tó tún wá wọnú àánú rẹ̀, tó tún fi dá a padà wá síbí ní ayọ̀ àtàláfíà lẹ́nìí. Ọlọ́run má jẹ́ kí ọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ kí ó dé dúró sí tó dúró sí. Àwọn tí wọ́n ṣe àdúrà bẹ̀rẹ̀ fún wa, àtẹ̀yìn àtàwa, Ọlọ́run gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa níbi tí ó dé dúró, Ọlọ́run ní kó pin síbẹ̀. Ìgbígbàdúrà fún wa, Ọlọ́run jẹ́ máa tẹ̀síwájú ni. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tá a bá wo àárín wa, a rí i pé a rí ojú tuntun, àwọn èèyàn wa láti ìlú Òtù. Ṣé mi ṣe mistake àbí? Àwọn èèyàn wa láti ìlú Òtù, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀.
Wọ́n ti wà láàrin wa tí wọ́n bá wa lálejò. Yóò dáa kí wọ́n kọ́kọ́ fi ara hàn lé ná, torí àsìkò wọn, ọ̀nà wọn jìn. Àwa sì rèé, inú ilé làwa wà. Ẹ kọjú kò ní ẹ dákun. So àwa sì rèé, inú ilé làwa wà. Ká má bàa wá dá wọn lágara tara, torí àsìkò tí wọ́n pa àwọn fẹ́ di àwọn fẹ́ máa lọ. So ìfẹ́ kẹ bóyá kẹ pọ́sì kìíní yẹn kẹ gbé mídíà. Lọ, ẹ má bínú, mo wà lórí àwọn Zoom kan ló jẹ́ kí n pẹ́. Kódà mo padà à ń bá dọ̀ kalẹ̀ pé tọ̀ wọ́n ti ń retí mi ní mítìn, ìyẹn ló jẹ́ kí n pẹ́, ẹ foríjì mi. Èní ni on the 31 October, oṣù kẹwàá ọdún 2022, ṣé bẹ́ẹ̀ ni? Àwọn information kan bẹ tó reach wa nínú ilé àti níta. Mo wá fẹ́ kí a sọ̀rọ̀ lórí ẹ̀ kí a má bàa jì sí kòtò, ká sì má jì sọ́fìn, kọ́lọ́wọ́ lè gbé adélẹ̀ lérí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ìjọba Nàìjíríà, ìjọba tó ti lulẹ̀ ní, ó sì dé mi lójú pé kò lè dìde mọ́. Kí màláíkà wá kó lóun fẹ́ gbé dìde, ń tẹ́rẹ̀ ẹ̀jẹ̀, ẹ má dé àwọn èèyàn lójú, báyà kẹ́ bọ́ sẹ́gbẹ̀ẹ́. Kí màláíkà gan wá kó ní òun fẹ́ gbé Nàìjíríà dìde, zero ni. So according to ìwádìí ìmọ̀jìnlẹ̀ Yorùbá, wọ́n jó yé wa wípé ìrìn àjò, ẹ dákun, ẹ ní stop answer, ìrìn àjò ibi tí Nàìjíríà dé dúró lónìí, kò sẹ́ni tó lè tún ṣe mọ́. Bó ṣe ń worst bọ̀ láti ẹ̀yìn wá tó worst dòní, kò láti ṣe mọ́, yóò máa bàjẹ́ sí ni. Ẹ sì rí wípé ìṣèjọba Nàìjíríà náà ó ti dàrú máwọn tí ń ṣe lọ́wọ́. Ṣé ohun tọ́rọ̀ wá kú ní sí ni ká change owó? Ṣé ohun tọ́rọ̀ wá kú nìyẹn? Ó ti dàrú náà, ó ti dàrú. Ṣé ohun tọ́rọ̀ wá kú sí ni pé ká sọ wá di 5,000, owó wa tó ti di value tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò ní value mọ́? So ó dájú wípé kò yé wọn mọ́. Gbígbàdúrà tiwa sì ni ó ń kọ́ sí àìyé wọn mọ́ yẹn, torí tí bá ń yé wọn, àwa lè má lọ síwájú, kọ́ máa dàrú mọ́ ọlọ́wọ́ náà láti tètè lọ. So ọ̀pọ̀lọpọ̀ alẹ́ láti gbọ́ ní àárín yìí. Ẹ dákun tó Ọlọ́run, ẹ aláwọ̀, ẹ má bá wọn ṣe kíní mọ́ náà. So orílẹ̀-èdè Yorùbá, so ọ̀pọ̀lọpọ̀ alẹ́ láti gbọ́ information wípé àwọn ìjọba UN wọ́n ti fún wa ní information wípé àwọn ti fi satellite wo kí ni ṣẹlẹ̀ níjọba àgbáyé. Àwọn ti rí wípé àwọn ISWAP, Boko Haram, Fúlàní herdsmen, wọ́n fẹ́ wá kọlu ìjọba Nàìjíríà. Láti bí ìjẹrin ìjarun ńlẹ̀ yìí ni àwọn Amẹ́ríkà ti wá ń kó àwọn citizen wọn tó wà Nàìjíríà, àwọn ọmọ wọn tó wà Nàìjíríà, wọ́n ń kó wọn ní kí wọ́n kúrò pé àwọn ISWAP ti fẹ́ kọlu Àbújá, wọ́n fẹ́ kọlu gbogbo Nàìjíríà lápapọ̀. So wọ́n sì ní satellite wọ́n wò, ó jẹ́ oyún wọn pé in the next 196 hours, àwọn kan gbé pé 160 hours. So yé báwọn, àwọn kan gbé pé 160 hours wọ́n kọlu Nàìjíríà, àwọn kan gbé pé 196 hours wọ́n kọlu Nàìjíríà, àti 196 àti 160 hours, ẹ̀yìn ọ̀dínwó ọ̀tún ọ̀la sọ́tún làyí ní ọ̀yẹ hours ọ̀hún ó pè.
Ẹ ó ti parí.
Láti bí abẹ́ ọ̀sẹ̀ tó lọ, wọ́n ti gbé ìgbéléwọ̀n yẹn jáde.
Wọ́n ti ẹ̀dá.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé tí ẹ bá ṣe wípé Nàìjíríà ti tán, orí àwọn olóṣèlú àtọ́jẹ́ Yorùbá, orí wọn ti gbálẹ̀. Ǹjẹ́ nígbà tí ìmọ̀ sí Buhari ń bẹnu tó fẹ́ ṣẹlẹ̀ yìí, tí ó bá sí mọ̀ sí rẹ̀ ń bẹ, báwo ni ẹ bá ní intelligent ní Nàìjíríà?
Dáadáa.
Báwo ni intelligent yóò ṣe ń ò ṣe discover kìíní yẹn tẹ́gbẹ́ Amẹ́ríkà ló discover rẹ̀? Ìbéèrè nìyẹn o. Kí ló dé tí intelligent Nàìjíríà ò discover kìíní yẹn sẹ́ tẹ́ pé Amẹ́ríkà ló discover rẹ̀? Which means yìí pé wọ́n ti mọ̀ lábẹ́lẹ̀ yìí pé àwọn fẹ́ destroy àwọn yẹn kan, wọ́n sì jọ mọ̀.
Ìmọ̀ràn mi fún ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń tẹ̀lé olóṣèlú, kèé ṣe àsìkò yìí fẹ́ni torí ẹ̀ bá pé wàhálà ọ̀rọ̀ òṣèlú ọ̀kẹ́ wa mọ́. Ọlọ́run ti gbé ohun ta lè sì sí wọn wájú, òun ni ọ̀rọ̀ Yorùbá Nation. Tó àìpà bá rí Yorùbá Nation, òṣèlú náà láàṣẹ àṣegbè tó bá wà á bẹ́ bọ́ǹsì àti rójú tẹ́kílà wà lójú káàkiri fún ẹni tó sọ wípé tòun fẹ́ dìbò, òun dìbò kásá dìbò fún lágbájá náà ni lágbájá tẹ ni wọ́n dìbò fún, wọ́n ń ta ìkómọ lérí kò sọ̀rọ̀ o. Nígbà wọn ni wọ́n ṣe bọ́ ẹ̀yìn Buhari fẹ́ ṣe project ẹ̀yìn bọ́jẹ́tì 2023, wọ́n wo owó náà àpò àsùnwọ̀n, wọn ò rówó ń bẹ̀ mọ́. Wọ́n lọ sí ìjọba àgbáyé, wọn làwọn fẹ́ yá owó ẹ̀yìn àwọn ní àwọn ìyá Nàìjíríà pé corruption ti pọ̀ ní Nàìjíríà, àwọn ìyá Nàìjíríà ló gbèrè tẹ́gẹ́ gẹ́gẹ́ tí san. Buhari wà wò pé kí la fẹ́ ṣe, àfi ká ta nǹkan ní wa, 25% of access of Nigeria àwọn la àátà. Tá a bá ta 25 ní ọdún yìí, wọ́n ṣe bọ́jẹ́tì 10.8 trillion kọ́ yẹn ní 2023. Tá a bá wá tà á ta 25 nínú 100%, tó bá di 2022, 2024, á tún ta 25. Tá di 2025, á tún ta 25, títí táyọ̀ ta Nàìjíríà ẹ̀ sì ní àbọ̀ àmọ́ lóko ẹrú padà. Ìgbà tó wá fẹ́ tà kẹ́ Nàìjíríà, ilẹ̀ Yorùbá wọn kọ́kọ́ gbọ́, wọ́n gbọ́ pa àwọn fẹ́ tà ní. So ẹ̀yìn àwọn tí wọ́n sì ń ṣòṣèlú yìí, eré wọn pé wọ́n mọ wọ́n ń ṣe, àwa tá à ń tẹ̀lé wọn lórí wo pé ìdí tẹ́lẹ̀ wò fi pé nìyí o. Àwọn ISWAP wọn ni wọ́n ń bọ̀ yìí, irọ́ ni, òótọ́ ni, àwọn méjèèjì ọgbẹ̀nu òkè ni. Tí wọ́n bá wá dé lóòótọ́, àwọn táwọn àtẹ̀tà alátẹ̀ka fún ìwọ́n fò ní.
Wọ́n lọ.
Sáwà táwọn àtẹ̀lé sí ni wá wá gbálẹ̀ ni. Owó wọn láàrin fúnra yín tẹ́lẹ̀ fò tẹ̀lé wọn.
Wọ́n dẹ̀ yẹ ni.
So nígbà tá àwọn ọmọ wọn ń ṣe náà, wọ́n ń tẹ̀ wá jẹ ráìsì agolo kan ẹ̀yìn múní márùn wà, so wọ́n fi ń tẹ̀ wá jẹ, àwọn náà sì ń gbà tẹ̀ jẹ. Ọlọ́run ti fún wa ní koro tọ́mọ́ náà, àṣẹ tún lọ lúgbó. Tó bá ṣẹlẹ̀ tẹ́nísì, gbogbo wọn yẹn wọ́n fò ní náà. Ẹ̀yin dàgbẹ́ làgbájá ẹ̀sájà dìbò ní ẹ̀já dìbò náà ni wọn kálukọ́ bá máa lulẹ̀ kọ́lọ́ má já wo lulẹ̀. So lábẹ́ bẹ́ẹ̀, a ti gbọ́ wípé wọ́n ń bọ̀ wá, kódà wọ́n ní wọ́n ti súnmọ́ tán yẹ́nyẹ́. Àwọn èèyàn wa tó jẹ́ Yorùbá, wọ́n wà ní USA, a ní army níbẹ̀, a ní everybody níbẹ̀. So ìkànnì wọn, wọ́n inform wa ní òru mọ́júmọ́ ìbí àbí 2:10 lẹ́nu yẹn pè mí. Wọ́n kọ́ pé àwọn gàá lókè, wọn wá ní kọ́ gbé mi wọlé sórí Zoom meeting yẹn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní satellite tí wọ́n fi ń wo àwọn ibi táwọn agbésùnmọ̀ burúkú yẹn dé dúró, wọ́n láwọn ti detect lánàá sí ìjẹta wípé àwọn kan ti wọ Ògbómọ̀ṣọ́ ní òru ní nǹkan bíi 2:10, níbi tí wọ́n tún check check, torí nǹkan wà nù àwọn tọ́jú ọmọ Yorùbá dáadáa tó wà nù àwọn tí wọ́n ṣe níbi wọ́n jó satellite yẹn. Ó ní satellite yẹn, ó ló ń rí ìdí fáwọn sí pé àwọn kan ti wà nílùú Sẹ́yìn. So orílẹ̀-èdè Yorùbá, ó ní wọ́n láwọn kan ti wà nílùú Sẹ́yìn. Ó wá ń béèrè lọ́wọ́ mi wípé ibo ló ń jẹ́ express road nílùú Sẹ́yìn. Mo ní à express road ìwó ni mo mọ̀ tí express road wọ́n máa ń pè mí kẹ́ express road. Ó wá ní kí ní sùúrù kóhun tún kíní ẹ̀ check. Nígbà tó wá tún check, ó ní wọ́n ń pè bẹ̀ ní hospital Àwàlédì. Ẹni tí mo ń sọ yìí kò sí ìlú Sẹ́yìn, Amẹ́ríkà ló wà o, Amẹ́ríkà ló wà o. Ọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ 2:10 lóru lóru mọ́júmọ́ yìí ni o. Ó ní wọ́n pè bìkẹ́ ní hospital Àwàlédì ní express ibẹ̀. Ó ní ibẹ̀ ní táyà yẹn gbé in the next 30 minutes tó gbà kọjá ń sìn. So wọ́n wá mark ìrìn àjò wọn yẹn ṣé àwọn pé ọ̀nà kí satellite yẹn jí. So wọ́n fẹ́ capture wọn, wọn ò rí àwọn èèyàn capture, but wọ́n ń capture bí tí wọ́n ń dé dúró. Wọ́n wá point bí abíọ̀nà ibi mẹ́rin sí márùn. Mo ti send ẹ̀ sórí ẹ̀yìn group wa nílùú Sẹ́yìn tó jẹ́ ti Yorùbá ń sẹ́ group. Mo ti send ẹ̀ síbẹ̀, àwọn tó wà tó ní fòní lálọ́ wọ́n ti rí. So nígbà tó wá capture rẹ̀, wọ́n capture, wọ́n wá ní wọ́n ti wà lórí òkè kan níbi tí wọ́n rí wọn dé ń sìn. Wọ́n lórí òkè yẹn ipe àwọn ihò kékeré kan wà níbi òkè yẹn, pé inú ihò yẹn wọ́n wà. Ẹni tó bá wo kíní tí mo send sínú ilé yẹn, ẹ rí i pé ibì kan wà ní àwọn picture yẹn tó yẹ pé ó ṣe bí à ń sú báyìí, kò clear dáadáa. Ó níbi wọ́n wà ní pé kíní kò capture jù báyẹn lọ. Ẹni àwọn pé tá a bá ní ẹni tó jẹ́ bí àwọn intelligence kan ní ọ̀dọ̀ wa bí báyìí tó lè bá fi wo kíní, àwọn send link tí wọ́n lè fi wo kíní yẹn sí wa. So mo ti ṣèwádìí ṣèwádìí mi rẹni tí ó lè bá tí wọ́n ní instrument tí wọ́n lè bá fi wo kíní yẹn. So àti wá àwọn èèyàn kọ̀ọ̀kan tó jẹ́ àwọn ọmọ ọkọ̀ Yorùbá, wọ́n ti dìde láti àárọ̀ yìí, wọ́n ti àwọn orí òkè yẹn, wọ́n ti ń wádìí rẹ̀ káàkiri nínú wa mi báyìí. So ẹ jẹ́ á gbé kúdùsì fún wọn, wọ́n gbìyànjú gan. So wípé nínú níbi wọ́n wà yẹn, àwọn fẹ́ wò. So kọ́lọ́hún bá wa tú wọn láṣìírí.
Ọlọ́run ó tu ẹbẹ̀ tí ó tu.
Èmi sì máa ń sọ kankan.
Ẹ̀yìn ẹ̀ ó tu.
Ọ̀rọ̀ bàbá mi kẹ́tọ́ sọ̀rọ̀ ní bíi jẹ tàbí jẹrin, mo fẹ́ tẹ̀lé ṣe rí kí àwọn wèrè tí wọ́n ń bọ̀ yìí kí wọ́n wọlé Yorùbá, òun ló dáa jù torí nǹkan méjì. Nǹkan alákọ̀ọ́kọ́ ni wípé Ó kálukú ó lè mọ̀ wípé sọ̀rọ̀ òbò lọ̀rọ̀ wá kàn.
Ọkàn bẹ́ẹ̀ ni.
Nígbà tí sẹ́wọ̀n pé ohun tó fẹ́ ṣẹlẹ̀ ń sìn, ọ̀rọ̀ ti fẹ́ di yàwó yẹ fúnni mọ́rí mi ní àkí tó tí bàbá ò ní rántí ọmọ tó mọ̀ rántí bàbá. Ọ̀rọ̀ àlùkìyámọ̀ ló ti fẹ́ máa ṣẹlẹ̀ láyé yìí fa.
Dandan.
Sẹ́gbàjà Ukraine ṣẹlẹ̀ sí ọmọ rántí ìyàwó, bàbá rántí ìyàwó rẹ̀, ọmọ rántí ìyá. Àní kọ́kọ́ wọlé Yorùbá ní làdúrà tèmi. Tí a tó bá wọlé Yorùbá, àkọ́kọ́ ohun tí ọkọ̀ ṣẹlẹ̀ ní pé etí ó kálukú lè sí pé ohun tá à ń sọ òkè é ṣeré o. Àwọn olórí wálẹ̀ Ìbàdàn ló fẹ́ pa wá. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ó dájú pé tó bá wọlé Yorùbá, wọn ò lè jáde. Ọkọ́kọ́ sùn ọ̀nà tó bá wọlé Yorùbá, wọn ò lè jáde.
Gbogbo wọn bá wọlé kó wá. Inshallah.
Gbogbo oníṣẹ́ tó bá kó àwa lálò.
Àwa la lò.
Àwọn kan ń páyà wípé tẹ wọ́n ní wọ́n ti dé, wọ́n ṣe kinní kan, kò ní ìdí ká páyà. Ọlọ́run sọ̀rọ̀ ọ̀nà ìrọ̀rùn fún wa. Káàsùn pé wọ́n bá dé, bẹ́ẹ̀ wọ́n dé sí Nàìjíríà ni àbí wọ́n dé sílẹ̀ Yorùbá nísìn, ọ̀nà tá a fi lè àwa tá à ń ṣe Yorùbá ní sẹ́yìn sìn àti ìnídìí pé ká bọ́ tàpá fẹ́ já kò no, kò tí ì nídìí. A ní sọ́jà, a ní military, a ní sọ́jà ní Nàìjíríà. Sọ́jà sì ń bẹ, sọ́jà Nàìjíríà ń bẹ, wọ́n bẹ lẹ́ Yorùbá, wọ́n bẹ lẹ́ Ìgbò, wọ́n bẹ lẹ́ Haúsá. Sọ́jà Nàìjíríà wọ́n kọ́ bá takùn wọn náà. Tàbá wà rí i pé wò ó ṣiṣẹ́ wọn bí iṣẹ́ tẹ̀bá àwọn mọ̀pó ń bẹ, àwọn DSS ń bẹ tí wọ́n máa rẹ̀ sìn káàkiri, àwọn ọlọ́pàá ń bẹ, àwọn ní ó jáde náà. Kí ni iṣẹ́ wọn sá? Ebi iṣẹ́ wọn náà nìyẹn. So lẹ́yìn eléyẹn, táwọn yóò bá dìde, àwọn yóò tí wọ́n bá dìde, nílẹ̀ Yorùbá yìí, tó bá wọlé Yorùbá yìí, ṣèbá alámọ̀tẹ́kùn, alámọ̀tẹ́kì nìhun, àwọn ní ó dìde náà. Wọ́n sá ní gbọ́ lọ́wọ́. Táwọn eléyìí ọ̀bá dìde, a sì ní bàbá yàrá pálọ̀, a ní Minister of Information, bàbá Gani Adams. Bàbá làwọn ní ọmọ ogun 500,000 ẹ̀hẹ́ ńlẹ̀ Yorùbá yìí. So tí ìgbà wọn bá yẹn bá dé, ọ̀rọ̀ táwọn bàbá wa yẹn sọ, àwọn ṣàgbọ̀dọ̀ músẹ́.
Ó di dandan. Yóò sá.
So nígbà tá a bá rí báyà bàbá yìí tó bá padà fẹ̀yìn lẹ̀ tó yà wọ́n lọ lókèrè, nígbà wọn bá dé, tí wọ́n bá wá sí nǹkan kan, mo fi Ọlọ́run tó dá mi sẹ́lẹ̀, tí gbogbo oyún ọba wá sí kankan, àwọn àyẹ̀ wá sẹ̀ jáde wà láti jagun Àjàyí.
Abẹ́ inshallah. Inshallah.
Ọkọ̀ dájú ní ẹgbàgbé.
Inshallah.
A sì jagun Àjàyè.
Inshallah.
So kò ní ní kápáyà kankan. A ní security. Táwọn security ọba iṣẹ́ wọn bí iṣẹ́ ẹ̀hẹ́n, àwọn wá ṣe fara wa hàn.
Ẹgbẹ́ tó.
Ẹ o pẹ̀tọ̀, Ọlọ́run bẹ́lẹ̀ yìí tiwa o.
Ọ̀ bẹ́ẹ̀ ni.
So ẹja gbàgbé ẹ̀, tí wọ́n bá wọlé, wọn ò ní jáde. So bí àrìn yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ lórí àwọn ìrìn àjò wa yìí, àwọn information kan tẹ̀ wá lọ́wọ́. Ẹgbẹ́ bàbá Yorùbá sọ́sọ́ wọn díẹ̀. Àwọn information kan tẹ̀ wá lọ́wọ́ ní àìpẹ́ yìí, ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, nílùú Sẹ́yìn bíbá yìí. Ẹ sì rí i pé ohun tó fara pẹ́ náà ó ti ṣẹlẹ̀ níbi ìlú Èkó. Ṣe mọ̀ wípé wọ́n jí, wọ́n kidnap ìkànnì àwọn agitators ní Agége lẹ́kọ̀ọ́? Àti ń padà ń confirm wípé wọ́n ní chairman local government kan lórí iṣẹ́ yẹn. So wọ́n sì wà lẹ́nu ẹ̀, wọ́n sì ń wádìí rẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n information kan reach àwa ní ìlú Sẹ́yìn bíbá yìí. Wọ́n ní gbogbo àwọn olóṣèlú Sẹ́yìn, wọ́n ti kóra wọn jọ, wọ́n ti gbìmọ̀ pọ̀. Direct from source lọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Wọ́n ní gbogbo àwọn tí ń ṣe Yorùbá Nation nílùú Sẹ́yìn, bí wọ́n ṣe ṣe EndSARS tí wọ́n lọ gbé àwọn yẹn lé, wọ́n fẹ́ máa wá gbé àwọn tí ṣe Yorùbá Nation ní Sẹ́yìn. Wọ́n ti gbé wọn, wọ́n ti wá, ẹ̀dá ọkùnrin Ọlọ́run, wọ́n ti wá list orúkọ àwọn tí wọ́n fẹ́ gbé, tí wọ́n kọ́ fẹ́ gbé náà. Sẹ́wọ̀n yìí pé ẹ̀yìn ibìkan yẹn ti máa ń bugi, wọ́n ti list àwọn tí wọ́n fẹ́ gbé nílùú Sẹ́yìn. So ṣùgbọ́n kíní yẹn kò yẹ kó pẹ́ anybody láyà. Àkọ́kọ́ rẹ̀, ẹni tí ó gbé, ẹni tí wọ́n fẹ́ gbé, yóò jẹ́ kó dáná kan. Ìhun tá à ń sìn yín sìn kò lòdì sófin. Ọ̀nà tó lè gbà lòdì sófin ni pé kẹ́nìkan wà láàárín kó gbébọn lọ́wọ́, kó má níwèé ìbọn tó gbé lọ́wọ́. So fúdi eléyìí, kò sí tó fẹ́ mú wa fún. Àwa wá ń ṣèkìlọ̀ fún yín. Ẹ jọ̀ọ́, torí gbogbo ẹ̀yàn olóṣèlú Sẹ́yìn, ẹ rí i pé tẹ́mi bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ sùúrùsùúrù náà ni. Tí wọ́n lè bá sún wá sún kẹ̀gìrì, yóò tí kìdí ẹ o. Mo wá fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yàn olóṣèlú Sẹ́yìn tẹ́ ń dọ́gbọ́n yẹn, tẹ́ bá lọ gbé ẹni census, ẹ lè gbé, because bóyá wọn kọjá yé wọn, bóyá wọn ò ṣe kinní yẹn pẹ̀lú ọgbọ́n orí, ẹ lè gbé wọn. Ṣùgbọ́n Yorùbá Nation kì í ṣe Sẹ́yìn nìkan ẹni. Ẹlẹ́ẹ̀kejì, ìhun tó wà nù òfin là ń ṣe. Òfin tẹ tí Nàìjíríà fọwọ́ ara wọn kọ, ìhun tó wà nù rẹ̀ là ń ṣe. Àtakò olóṣèlú kí o sì lè sọ wípé àwa àtakò òun pé kóun má sì tọ̀dọ̀ tòun ìsọlù bòmí olú Sẹ́yìn bíbà yìí o. Olóṣèlú kan gbọ́dọ̀ sọ wípé tàwa bá òun pé kóun má sì tọ̀dọ̀. No, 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 no. Làkúm dínú kún wàlíyẹ̀ dín, ẹ máa ṣe tí káwọn máa ṣe tiwa, ṣùgbọ́n wàyí nà júndà náà.
Làwọn lè gáàlì bù náà.
Alábòsí ò lè jèrè náà.
Ní jèrè náà.
Ọ̀nà méjì ló wà ńlẹ̀.
Kò rújú. Ọ̀nà Yorùbá Nation ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀nà òṣèlú ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan. Táyé pé Yorùbá Nation ni wọ́n bá fẹ́ tọ̀, máa tọ́ òṣò. Táyé pé òṣèlú bá fẹ́ tọ̀, máa tọ́ òṣò. Kó kálukú sì máa bẹ lọ́hùn káwá wẹ̀ ń tọ́lọ́wọ́ padà gbé ń jà kò lé. So látara yìí pé àdọ́dọ̀ yín, ẹ̀yin lẹ́ ń plan láti fẹ́ máa wá gbé wa, mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan, ẹ má gbé ọmọ ẹgbẹ́ kankan o. Sọ pé tẹ bá kọ́kọ́ gbé ọmọ ẹgbẹ́ kankan, yóò lè díẹ̀. Tẹ bá kọ́ fẹ́ gbé yẹn, èmi ni ẹ kọ́kọ́ wá gbé, èmi coordinator Òkè Ògùn ni ẹ kọ́ wá gbé. So ẹni tí wọ́n sábà gbé yẹn, wọ́n sá ní wọ́n sá àwọn aláìsàn ìlọrun mọ́lẹ̀ lójú oorun, wọ́n sá kẹlẹ̀kùn. Ah, bó jẹ́ pé wọ́n disappear wọlé náà ni àhá, kí wọ́n lò kánà kò wọlé, wọ́n gbògiri wọlé, kí wọ́n gbògiri wọlé. Bó jẹ́ pé kẹlẹ̀kùn ẹ̀ sá kọ́ kẹlẹ̀kùn náà, ẹ̀hẹ́n, ká tó jáde síra wa. Coordinator ni ẹ kọ́kọ́ wá gbé náà. Mọ̀ pé ó súnmọ́ kẹ́ pé mi náà ẹ̀lẹ́kọ̀ọ́ ọ́fíìsì number one, but ẹ má tọ́ sí ọmọ ẹgbẹ́ kankan. Tẹ bá wá dán wò, tẹ bá gbé kan nínú àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Nation nílùú Sẹ́yìn, gbogbo ẹ̀yọ́ olóṣèlú tẹ wà nílùú Sẹ́yìn, àmọ́lé yín o. Ọlọ́pàá tẹ bá rán, àmọ́lé kálukú o. DSS, àmọ́bí tẹ́ ń gbé o. Ìhun táwa ń ṣe yà àkọjá àlà o, àkọjá yé wa o, àgbẹ̀rù òfin o. Ọ̀rọ̀ tá à ń sọ àkọjá yé wa o. Òun kálukú ló ní freedom of speech ní Nàìjíríà.
A sì ní kó ráìsì.
So fúdi eléyìí, èròǹgbà yín yẹn, bóyá kẹ́ lọ́ọ́ tún èrò yẹn kẹ́ lọ́ọ́ tún pa. Ẹni tí ẹ lọ́ọ́ gbé ní ẹ̀yìn Agége, òun lè má yí yín lẹ́pọ̀n ju ẹ̀yin. Tẹ́ bá dẹ wò sẹ́yìn, ó lè díẹ̀ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń sọ wípé Ìsẹ́yìn máa ń jẹ́jẹ́ ẹ̀bí. Tíjà rẹ bá ṣẹlẹ̀, wàláì, táwọn yẹn bá jáde, gbogbo yín pápátá yẹn sì parun. Àwọn olóṣèlú yẹn, gbogbo olóṣèlú tó wà ń lù sẹ́yìn tí wọ́n ń gbèrò wípé àwọn fẹ́ wá gbé wa, tí wọ́n bá ti ń gbìmọ̀ yẹn, Ọlọ́run jẹ́ kí wọ́n máa lulẹ̀. Èrò tẹ́ ẹ bá ti ń rò, tẹ́ ẹ bá ti fẹ́ gbé ìgbésẹ̀ lórí pé ẹ fẹ́ máa gbé kan náà àwọn ọmọ Yorùbá Nation, Ọlọ́run sì máa bà tiyín jẹ́. Látara wípé ihun tí ó ṣàǹfààní fún gbogbo èèyàn òun làwa ń ṣe, ihun tí ó kò nira bá gbogbo èèyàn lẹ́yìn ṣe. Nígbà tẹ́ mọ̀ yí pé ní àjò yín ọmọ ni nà ó tọ́ bá mọ́, ẹ máa bá ṣe tí lọ nà ó, káàná máa bá ṣe tiwa tọ̀dọ̀ tiwa náà lọ sọ́pàpọ̀ ni kọ́tàkọ́lá wọn nà ó. Ẹ dákun tó Ọlọ́run, ẹ má ṣe ohun tẹ́ fi rí orí ibú Ọlọ́run o. Gbogbo ẹnikẹ́ni tó bá ju ẹyin, tó bá lóun ọ, tó bá ju òkò sínú gbó Ọlọ́run tó lóun fẹ́ dọdẹ ń bẹ, yọ pa ẹrẹ orí ibú ń bẹ o.
Ẹran tí ò ní rú.
Yọ pa ẹrẹ, yọ pa ẹrẹ òfò ń bẹ o. Gbogbo ẹ̀yin olóṣèlú sẹ́yìn, ìní dákọ̀ yín lónìí torí information tá a gbọ́ yẹn, mo sì wà lórí ẹ̀. So àsìkò tí tuntun yín list ń bọ̀ wá, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ lè dẹ́ wò, àmọ́ ibi tẹ́ kọ́lé sí, àtìmọ́ ibi tó kálukú yín gbé, family, àmọ́ ibi tí ń gbé gbogbo yín, ọmọ gbogbo yín lè má wà ń sẹ́yìn, but àmọ́ ibi tó kálukú yín gbé, àtìmọ́ ibi tẹ́ ń lé sẹ́ sí. Ẹ dẹ́ wò kẹ́rí ohun tí ó ṣẹlẹ̀. So Ọlọ́run ò ní jọba yẹn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ eléyìí, ká stop media báyìí, ká fi bọ́ sí ọ̀rọ̀ ọ̀nù ilé. Yorùbá ní ọ̀rọ̀ ta ìyẹn sọ ọ̀nù ilé. So bí ó ṣe jẹ́ nìyẹn, wàlá haúlà wàlá quwwata illa billah.
Ẹ ṣé, ẹ kú ìfetísílẹ̀, ẹ kú àtàárọ̀, ẹ ṣé ẹ̀yin olólùfẹ́. A tún fi ń rán yín létí lẹ́ẹ̀kan sí i wípé kí ẹ má ṣe gbàgbé láti subscribe sórí page wa, Kasmon Media TV. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí wa.